Ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ torí ẹni odò rí òun ló ti rí lọ́dọ̀ tìyín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ lóòrọ̀ yìí, torí àárọ̀ làwa wà ní Nàìjíríà báyìí, bí aago 9 àárọ̀ òní mo ṣe fídíò yìí. Mo kí gbogbo àwọn mùsùlùmí káàkiri ayé wípé Jumot Mubarak. Jímọ̀ tèmi, lágbára Ọlọ́run, kò ní jẹ́ àkímọ̀ fún wa láyé, lágbára Ọlọ́run ọba. Bákan náà ni pé ọ̀rọ̀ tó lọ lẹ́tọ̀ tẹ́ ń wò lórí ìkànnì BGI TV lóòrọ̀ yìí àbí lásìkò gbà tẹ́yìn bá ń wò ó. Ẹ máa bá wa buwọ́ lu channel wa BGI TV lórí YouTube, a jẹ́ Gbàgede Ìmọ̀ TV lórí Facebook, a sì ń jẹ́ BGI TV lórí TikTok. Ẹ máa follow wa láwọn àyè yìí. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, ẹ bá mi pé Governor Ṣèyí Mákindé ti tìlú Ọ̀yọ́, ẹ bá mi pè wọ́n pé èmi àti wọ́n lọ́rọ̀, kí wọ́n wá kó jẹ́ ká jọ sọ̀rọ̀ láàárọ̀ yìí. Ṣe rí gbà míì téèyàn bá ń lé ọ̀tá èèyàn, téèyàn ń gé ẹṣin ẹ̀ lẹ́sẹ̀, tí ò bá ṣọ́ra, ẹni máa yìnbọn pẹṣin èèyàn lèèyàn máa pàdé o. Ẹbẹ́ tí ẹ̀ gẹ́ṣin ọ̀tá lẹ́sẹ̀, ẹni máa yìnbọn pa tiẹ̀ pátápátá ló máa pàdé. Governor Mákindé, láìpẹ́ yìí, ẹ wo ọ̀rọ̀ subsidy tá a ti sọ tí yẹn ti lọ. Governor Mákindé ò mọ ohun tó lè fi criticize government of the day. The next thing tó ṣe, ó ní kí Governor Mákindé lọ sórí X handle wọn tá a mọ̀ sí kí lẹ̀ ń pè, Twitter. Wọ́n lọ criticize ìjọba lórí subsidy. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, inú mi dùn pé kì í ṣe èmi ni mo sọ, àwọn ọmọ Nàìjíríà ni wọ́n sọ. Kódà ọmọ Ìgbò ló takò Governor Mákindé pé panu ẹ̀ mọ́, kò tọ́ sí governor kankan láti against yíyọ subsidy tí Tinubu yọ subsidy, pé torí ẹ̀yin governors lẹ́ ń jẹun subsidy. Ní tí Governor Mákindé ṣe yẹn, wọ́n fi táṣìírí ara wọn ni. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ State, ẹ lọ wo gbogbo developmental project tó wà ní Ọ̀yọ́ State látọwọ́ Governor Mákindé. Tó bá wọ̀ tí 10% of ti Governor Mákindé gbà lórí state àti local government yìí, they have 33 local government ní Ọ̀yọ́ State. Ẹ wá gbọ́ iye tí governor yẹn gbà lórí Ọ̀yọ́, lórí local government nìkan. Kẹ́ wá wo project wo ló wà ní local government kọ̀ọ̀kan. The funniest part ni pé tẹ́ ẹ bá ti rí any governor tó bá ti sọ pé òun ò believe nínú local government autonomy, owó double ló ń gbà lómi, torí pé local government kọ̀ọ̀kan ló ń jẹ́ one state, àbí bẹ́ẹ̀ kọ́? Local government kọ̀ọ̀kan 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 ló ń jẹ́ one state. The addition of all those local government ló ń jẹ́ one state. Nínú state kan, kò síbi kankan tó ń jẹ́ state rárá. Local government àgbáríjọ wọn ló ń jẹ́ state. Kẹwàá wo ibi tí democracy ti ń waste owó, nítorí pa ní local government government, a ní state government, torí pé méjèèjì yẹn ló wà ní state kan. Kẹwàá wo ibi tí democracy ti ń waste owó. Local government á gba allocation tiẹ̀ lọ́tọ̀ pé ẹ lọ tún local government yín ṣe. State náà gba allocation lọ́tọ̀ kó fi tún state ṣe. Tó bá ní kí government, state government kó tún state ṣe, ibo náà ní kó tún ṣe? Ṣé bí local government kọ̀ọ̀kan náà ní kó tún ṣe? Yet local government yẹn dẹ̀ gba allocation tiwọn.
Tí local government kọ̀ọ̀kan bá function, owó tí wọ́n fún wọn tán bá fi tún local government tí wọ́n ṣe, owó state tí state gbà yẹn, ń bọ́ lọ́ fẹ́ fi tún ṣe lẹ́yìn salary òṣìṣẹ́ tó jẹ́ ti state? Kò sí nǹkan kan tí state government fẹ́ ṣe mọ́. Ká ní pé local government kọ̀ọ̀kan function, kó ní kálukú bó ṣe ń gbowó yẹn, kó máa fi tún ìlú wọn ṣe, kó máa fi tún local government wọn ṣe. Ẹnu kí state government kàn gbowó, kó san salary, kókó tó kù sápò ni. Wọ́n á dẹ̀ sọ pé state yẹn ń ṣiṣẹ́, wọ́n á ní state yẹn develop, torí pé state government, owó local government, iṣẹ́ local government ní state government ń ṣe. So definitely, tí wọ́n bá kó owó local government fún state, tó tún kó owó state fún state, ó dowó méjì. Kí ló ní kí state ń gbóná ní kó fi develop ṣe? Nínú gbogbo any developmental project tó bá ṣe, nínú one local government kọ̀ọ̀kan ló máa wà. Tẹ́ bá construct títì, inú local government kan ló wà. Tẹ́ bá construct school, inú local government kan ló wà. Ní tó yẹ kí local government kọ́ fún rẹ̀ ni. But nísìnyí tíjọba ṣe yìí sọ pé òun ò believe nínú existence of local government, òun ò believe pé local government exist, òun ò believe nínú local government governance, òun ò believe pé local government, òun ò believe nínú ẹ̀, òun nìkan ló máa jẹ́ administrator ọbẹ̀, no problem. Wọ́n dẹ̀ yan local government chairperson bẹ̀tọ̀ believe nínú iṣẹ́ wọn, òun ló ń gbowó local government sọ́wọ́. Ẹ̀yẹ wá lọ sí local government kọ̀ọ̀kan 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 kọ̀ọ̀kan, kẹ́ ẹ wo kí ni resultant developmental project tó wà ní state, ní local government kọ̀ọ̀kan lọ́yọ̀ State. Ṣé ó tó owó tí wọ́n ń gbà lórí local government yẹn? Local government míì wà tó jẹ́ pé bóyá 2019 tí government ti wọlé ni wọ́n ti rí any project gbẹ̀yìn. Bóyá 2019 tí government yẹn ti wọlé ló ti rí any developmental project gbẹ̀yìn. Ẹ dẹ̀ ń gbowó local government yẹn, kí lẹ fi ń ṣe sà? And you know why tó fi jẹ́ pé bíi times 10 iye tí wọ́n ń gbà ní ayé Buhari tí subsidy sì wà Nàìjíríà àtàyé àwọn tó kù? Torí ọgbà táǹkàn bí i time Buhari sí time Tinubu, ẹ wá gba lecture, máa lecture wa lẹ́nu àti di lecturer láàárọ̀ yìí. Do you know why ta fi ra rice ₦10, ₦20 láyé Buhari, ta fi wá rà ní ₦50 sí láyé Tinubu? Máa sọ fún wa. Láyé Buhari, subsidy wà. Subsidy yẹn kó bá Nàìjíríà débi wípé kódà nígbà míì, state governors ò ní rí salary òṣìṣẹ́ san. Governor tẹ bá rí tó jẹ salary òṣìṣẹ́ nísìn, ẹgbẹ́ ẹfọlọ́pàá mú, ó lè ní. Any state tó bá sọ pé láyé Tinubu yìí o, òun ò rí salary òṣìṣẹ́ san o, ẹ arrest governor yẹn. Ẹ gbàgbé immunity clause, ẹ lọ arrest ẹ. Ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ pé armed robber ni. Ẹ fi EFCC mú, because àjẹyó àtàjẹbì làwọn governors yẹn ń gbà sí lọ́wọ́ president. Why? Gbogbo wọn pe kíní kan ní derivative. Owó tó yẹ kó fi subsidize yẹn, tó yẹ kó fi subsidize dọ́là wa ní o, gbogbo nǹkan tó ń subsidize, petrol ló hàn jù. Kì í ṣe petrol nìkan ló ń subsidize láyé àwọn ìjọba tó ti kọjá. Àìmọye nǹkan tó kódà oúnjẹ tá à ń jẹ, wọ́n subsidize ẹ̀ láyé ìgbà yẹn. But nísìn, Tinubu yọ subsidy káàkiri nínú gbogbo ẹ̀. We are not small subsidy. Let us face reality. Torí nígbà yẹn, we were poor, but people were looking us as rich. O ìdí ń bàjẹ́, ìdí yẹn ń jẹrà, ìdí economy wa ń jẹrà, ìdí yẹn ń jẹrà, ó kù díẹ̀ kó wó. But Nigeria rí wa bí economy tó strong. Ara rice lóòótọ́ níbi bóyá 30,000 gbà yẹn per bag, whereas ìṣẹ́ tó ń bá wa jà, the only thing, the difference is that this current policy tí Tinubu ṣe ń sìn kò tí ì ní direct impact nínú oúnjẹ tá à ń jẹ, àwa tá a jẹ́ citizen. Policy yẹn fún wa ní future oúnjẹ tá a máa jẹ pẹ́ láéláé.
Nínú oúnjẹ tá a máa sáré kó jẹ́ ń sìn, tá a máa jẹ, tá a máa yàgbẹ́ ìdànù, tó máa dọ̀la tébi máa pa wá, àti ebi tó máa pa wá láàrin ìṣẹ́jú mélòó sìn, tá a máa máa wá jẹun ẹ̀ lọ láéláéláé tébi ò ní pa wá mọ́, èwo la fẹ́? And mark you, kò tí ẹ̀ yẹ kébi pa wá sìn gan. Máa sọ díẹ̀ fún wa. Ìdí ni pé tíjọba bá máa deal pẹ̀lú ọ̀rá state, governor ni wọ́n máa rí. Ẹbí gbogbo àwọn governors wa léèrè, Tinubu rán wọn sí wa. Kò tọ́ sí governor kankan láti against ìjọba Tinubu lọ́wọ́lọ́wọ́ yìí. Ìṣèlú yẹ wọ́n ní kọ̀rọ̀ kún wọn, wọ́n lè máa speak fire síta bẹ́ẹ̀. Gbogbo wọn náà ṣàdúrà kí Tinubu má kó lórí oyè. Escort mi, àtẹnitẹ̀ lóbì, àtẹnitẹ̀ láti kú, gbogbo wọn náà ṣàdúrà ní kọ̀rọ̀ kí Tinubu má kó lórí oyè. Ẹbí mi pé why? Ẹ jẹ́ fi Mákindé ṣe sample. Nígbà tí Mákindé wọlé 2019, ẹ tó against subsidy o, nígbà tó wọlé 2019, ní May 2019 to May 2022, ṣé mọ̀ pé May 2023 ní Tinubu gbapò? From June 2019 to May 2022, Oyo State averaged roughly $5 to $7 billion, ₦7 billion monthly in gross. That is allocation tó wọlé fún Ọ̀yọ́ State. Wọ́n ṣe tóbi tó yẹn, láàrin 5 to 7 billion lóṣooṣù tó ń gbà. FAAC, Federal Allocation kìíní kan Commission, àwọn náà máa ń wà ní charge wọ́n ṣe ń pín owó yẹn. Àwọn ni wọ́n sọ̀rọ̀ yẹn o tá à ń gbọ́ yìí o. Wọ́n ní pé láti June 2019, ṣé mọ̀ pé May 29 ni Mákindé gbàjọba? So June, which is ìparí June náà máa gba first allocation. Láti June yẹn 2019 yẹn sí May 2022, 5 billion, 7 billion ní state yẹn gbà. Tó bá ti yọ salary, ó ti tán. Ìjọba tó bá dẹ̀ fẹ́ ṣe developmental project nígbà yẹn, subsidy wà o. Owó tó yẹ kí wọ́n fún state kan fi ṣoríire, wọ́n ti kó fún subsidy. Àwọn kan ni wọ́n ń gbà tó ń kó sápò. Àwọn yẹn lẹ́gbọ́ tó ń kígbe lé Tinubu lórí sìn. Àwọn yẹn lórí ń ta sìn níjọba Tinubu ta lórí nínú ń bí wọn pé kí Tinubu kú toró ti gba fídà lẹ́nu wọn. Nítorí yẹ kó wúlò fún gbogbo Nigerians, táwọn nìkan kó sápò tán rí kó sápò mọ́ náà ń ké kiri sìn. Àwọn náà form opposition sìn. Nígbà yẹn, wọ́n á fún state, wọ́n á fún wọn ní change. Àìmọye state ló jẹ gbèsè lẹ́nu omi tí ẹ̀ sọ half salary. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn Ọ̀ṣun State, Mr half salary náà pé Fáṣọlá. Èmi náà mo ní ẹni tó wà ní state civil service nígbà yẹn. Ẹbí ẹ, kí náà pé governor wa, former governor wa ẹ, Amosun, ẹbí léèrè. Nígbò tó stage kan, owó táwọn òṣìṣẹ́ ń dá tó fi ń ṣe cooperative tó níjọba tó máa gbà ló máa kó mọ́ra wọn kó tó lè rí salary san. Pẹ̀lú ẹ̀ náà, àìmọye salary ni wọ́n jẹ tó allocation yóò tó nǹkan. Subsidy dẹ̀ wà gbà ẹ̀, subsidy wà, but Tinubu wọn bí tí problem yẹn wà. Ó dẹ̀ mọ̀ àmọ̀dájú wípé subsidy yìí, àwọn kan náà ń dolówó látàrẹ̀. Wọn ò subsidize anything. Ẹ bá ti wọ́n pé subsidy, àwọn kan náà ń kó sápò. He knows. Ó wá ń pray fervently, ẹ jẹ́ kí n win. Ló ṣe jẹ́ pé ibi tó kà lára dédé one tó wọlé, kò etí ẹ̀ tí ìgbàpò, kò tí ì dẹ́ anything, ló ti sọ pé subsidy is gone, because he knows wípé ibi tó ní Nàìjíríà ti bàjẹ́ wá, subsidy ni. Nígbà yẹn, Mákindé gba 5 to 7 billion. All of a sudden, Tinubu became president. Ẹ wá wo different, ẹ wá wo transformation nígbà tí Tinubu wọlé tó yọ subsidy. Torí ẹ̀ ló jẹ́ pé kò sí governor kan tó tọ́ sí lẹ́nu láti against ìjọba Tinubu, kò sí governor kan tó tọ́ sí lẹ́nu láti against kan yọ subsidy. And then subsidy àti sọ láti gbà wo tọ́sẹ̀ wá ń gbé jáde torí òṣèlú. Now, Nígbà tó di so, gbogbo owó tó gbà, wọ́n ní totally about 75 to 95 billion naira annually, lọ́dún kan. Gbogbo owó tí governor yẹn gbà wọlé tó jẹ́ federal allocation, 75 to 95 billion ní fódìdí ọdún. Now, in sharp contrast, during the first 27 months of his second term, first term nìyẹn, nígbà tó di second term yìí tó wọlé yìí, from May 2023 tí Tinubu gbàjọba to August 2025 last year, ẹ wá gbọ́ iye tí Mákindé gbà. Total gbogbo first tenure Mákindé, ní first term, ní first tenure ẹ̀, total owó tí wọ́n gbà ní ọdọọdún lọ́dọọdún, owó tó ń gbà lọ́dọọdún, 75 to 95 billion ni. Ókè, ẹ wá wò látìgbà tí Tinubu ti débẹ̀ tó ti yọ subsidy. Wọ́n ní from May 2023 to August 2025, the state net federal allocation alone surged to 721.21 billion annually, from 75 to 95. Lọ́dún míì ó lè gba 75 billion, lọ́dún míì ó lè jẹ́ 95 billion. Ṣùgbọ́n nígbà tí Tinubu wọlé tó yọ subsidy, allocation yẹn fò láti highest 95 billion, ó fò láti highest 95 billion to 721.21 billion annually. Ṣẹ́gbọ́n báyìí? Ókè, ọdún 2, ọdún 3, wọ́n ní from ọdún 2 ní from May 2023 to August 2025. Ẹ jẹ́ ká ro láti 2029, láti 2019 to 2022. Ókè, ẹ ti ẹ̀já ní 95, 95, 95 billion ní annually. Ẹ ro gbogbo ẹ̀ papọ̀, ṣó wọ 200 billion? Ọdún 3 yẹn, ṣó wọ 200 billion? Ẹ kò ẹ̀já ní 300 billion. Ẹ jẹ́ ká ní 300 billion ló gbà láti 2019 to 2022. Ẹ jẹ́ ká ní 300 billion. But nígbà tí Tinubu dé, wọn ò tí ì ka yí àyè mọ́ o. Nígbà tí Tinubu dé, láti May tí Tinubu ti gbàjọba, June ní first allocation. Láti June yẹn, wọ́n ní láti the state láti May 2023 to August 2025. Fún nǹkan kò yẹ kán ka May mọ́, láti June ni, because June ni Tinubu ṣe máa sanwó. Láti May 2023 to August 2025 last year, ọdún kan sẹ́yìn, August la wà yìí, ọdún kan last year sẹ́yìn ni wọ́n kà dé. Wọ́n ló ti gba 721.21 billion. Look at the difference. Ẹ wo difference yẹn síra wọn. Ẹ tó ń criticize subsidy, why tówó yẹn fi skyrocket? Torí pé ìjọba yọ subsidy. Ìjọba wà wò pé owó tó yẹ káwọn group kan máa pín, ìwọ governor gbà, lọ fi tọ́jú àwọn aráàlú ẹ̀, jẹ́ kó máa kún àwọn aráàlú ẹ̀ lọ́wọ́ direct, fi subsidize kan tó bá yẹ fún wọn fúnra rẹ̀, ẹ fi túlù ṣe fúnra rẹ̀, ẹ jẹ́ kán ní títì tó dáa fúnra rẹ̀. Ìwọ tó jẹ́ governor, fi ṣe omi fún wọn, fi ṣe iná fún wọn, fi ṣe gbogbo nǹkan tó dáa fún wọn, jẹ́ kí wọ́n máa gbé ìgbésí ayé rọrùn. Wọ́n increase allocation yẹn to the tune of 720 billion. State nìyẹn o. Ẹ jẹ́ ká wo local government tí Mákindé nìkan gbà o. Kẹ́ ẹ wá wo project tí wọ́n ṣe sílùú, ṣó reflect owó yẹn? Okay, the state government received 352.15 billion, 352.15 billion, and the 33 local government received, okay, the state government received, that is 352.15 billion, and the 33 local government received 375.06 billion monthly. Láàrin 352 to 375 billion monthly ní gbogbo 13 local government yẹn gbà tó ń wà kó Mákindé nìkan wá lóṣooṣù. Òun la kúkú káyì. Wọ́n ní 352 billion and the 33 local government receive ₦375.06 billion monthly inflows rose to between 17 to 8 point 17 to 8, 17.8 billion and over 21 billion, driven entirely and post-subsidy revenue scaling. Ẹ wo bí tó ń gbà. Ẹ wá bí wọ́n léèrè, local government mélòó ni wọ́n náwó yẹn sí? Tẹ́ bá ń gba three something billion, three point three hundred and something billion lóṣù lórí state kọ̀ọ̀kan sà, èló lẹ wá fún state yẹn? Èló lẹ fún local government yẹn? Èló lẹ ná sórí state yẹn sà, sórí local government yẹn sà? Local government mélòó ní developmental project ti wọ̀ láti gbà Mákindé ti débẹ̀? Ibi tó ti já àwọn èèyàn gbéyàwó ta ẹ̀sìn ilé kankan yẹn àkọ́kọ́ náà, ọ̀nà tó débi ò dáa. Tó bá ṣẹ̀ ṣe, wọ́n ṣẹ̀ ṣe ń sìn ní local government yẹn dẹ̀ wà nínú àwọn tí Mákindé gbowó lé lórí lóṣooṣù. That's why he doesn't believe in existence of local government or local government autonomy. Wọn fẹ́ kọ́ autonomy kan wà ní autonomy pé kọ́ máa dá gbowó rárá. Doesn't believe that, so that owó yẹn bá dé a máa ẹnìkan jáde nínú local government chairperson yẹn. Wọ́n ní wọ́n lóòótọ́ ni wọ́n create local government náà kọ́ create account. Kì í ṣe Mákindé nìkan, gbogbo governors ní South West, 99% of them. Àwọn state kan wà tí mo gbọ́ pé local government wọn, wọ́n ń gbowó wọn, bírú Lagos State. Lagos State fún local government ẹ̀ lówó. Mi mọ̀ state mi mọ̀. Gbogbo àwọn tó kù, àwọn náà ń gbowó local government wọn. Mi dẹ̀ mọ̀ bóyá state míì wà tó ń fún local government o, but àwọn tó kù wọn ṣẹ̀tọ́ náà ò sí ní autonomy. But Lagos State, mo mọ̀ ti Lagos State, mo gbọ́ dáadáa ti Lagos State. Àwọn chairperson wọn ló ń ṣiṣẹ́, ló ń ṣiṣẹ́ ìlú táwọn èèyàn rí. State project ọ̀tọ̀, local government project ọ̀tọ̀. State project yẹn, ṣe state ń ṣe? Àwọn tí local government ẹ̀ tún gbowó wọn tó yẹ kẹ́ ẹ̀ free wọn kàn ṣe local government project fúnra wọn. Mo rí fídíò kan ní àná, Adeleke tó fẹ́ kú òun bẹ́ẹ̀ yìí, wọ́n lọ gbé health center kan wá tí mo rí. Mo ṣe ń bọ̀ lórí ìyẹn kẹ́ ẹ lè mọ̀ pé àwọn state governors wa, wọ́n ò lẹ́nu ọ̀rọ̀ rárá rárá láti sọ̀rọ̀ sí Tinubu. Gbogbo èpè tẹ́ anybody bá dẹ̀ ṣẹ̀ fún Tinubu, ẹ jẹ́ ká rò dáadáa ká tó ṣépè fún. Ṣé máa yẹn wọ́n tèpè? Àwọn tó fail wa, ó làwọn state governors wa. Unfortunately, ojú wa ò là débi pé we should ask our governors kí lẹ fún wa ṣe. Ojú wa ò là débẹ̀. Ibi tójú wa là sí, federal, Abuja, everybody rọjú mọ́ Tinubu ló máa yẹ jẹ́ ẹ ló jẹjẹ. Ẹ bí governor yín, owó tó ń kó fún wọn, kí ló fi ṣe? Pàtó èèyàn gba ₦10 tẹ́lẹ̀ láyé ìjọba kan, tíjọba kan dẹ̀ wá dé tó sọ ₦10 di ₦300. Ẹ wo difference yẹn, ₦10 to ₦300. Kí ló ń fi gbogbo ohun tó lé yẹn ṣe? Kí náà ní kó fi ṣe? Àwọn project kan ṣe sí ìlú. State mélòó ló ti dàbí London? State mélòó lẹ́yìn Lagos State náà ta tó lè sọ? Go to Lagos, ojoojúmọ́ ni kó mi ìgbèjà governor wọn, mi ì rí governor wọn rí, àjọsọ̀rọ̀ rí, mi ì mọ̀ rí. This Tinubu also, mi ò rí rí bẹ́ẹ̀ sí. Tódodo bá dé, kí gbogbo Yorùbá ká bára wa sọ. Kò tọ́ sí ọmọ Yorùbá kankan láti against Tinubu, kò tọ́ sọ́mọ Nàìjíríà kankan láti against Tinubu. Project ti Tinubu ní last week Wednesday, mo ní certificate ẹ̀ lọ́dún máa fi hàn wá o. Last week Wednesday, at least mi register rárá, máa ti register companies bíi mẹ́jọ. Ayé ìgbà tá a ṣe wá network kiri, àkàndá àkọ́kọ́ lẹ̀, a lọ ṣe registration. At least mo dẹ̀ ti ṣe limited liability, both public and private, máa ti ṣe bíi mẹ́rin. Mo mọ iye oṣù tó gbà wá ká tó gba certificate. Mo dẹ̀ mọ irú rigorous process tá a gbà. There was a time I even went to Abuja lẹ́yìn oṣù kẹfà tí mi rẹ́jẹ̀, tí mi rómìíra, tọ́dẹ̀ ti gbowó ńláńlá lọ́wọ́ mi bíi two hundred and something thousand tó ti gbà tá a rí kankan. I went to Abuja.
Mo sun oorun ọjọ́ 3 ní mosque. Mi lè gbìn lówó gbòtẹ́. Mo sun ní mọ́sálásí fúnjọ́ 3, tẹ́fọ́n jẹ ṣégeṣége sí mi lára, kó tó di pé mo jàjà rí ẹni tí ó bá mi process yẹn ní kí n má worry, pé tó tí ọ̀sẹ̀ yìí máa rí gbà after 6 months. Mo wá lọ ní last week Wednesday, mo wá lọ sí CAC, mo lọ process. Wọ́n kọ́kọ́ sọ fún mi pé sí ní CAC pé, ah, ṣé ẹ̀yin kàwé náà, kí lẹ wá ṣe? Ẹ nídẹ̀ẹ́ ẹ máa wọ portal báyìí báyìí ní ẹni kí n má worry. Ẹni ìwé ṣiṣẹ́ tí kò document dání, mo ní ó kàn gbà kàn bẹ̀rẹ̀ tán. Ó dẹ̀ ní kí n máa lọ. Mo ní àwa tóṣù mélòó? Ó lóṣù. Ó ní tí ò bá jáde lọ́sẹ̀ yà jáde lọ́sẹ̀. Mo lẹ́ni ní Wednesday ní bẹ́ẹ̀ ni. Ẹ sà, mo níjọ́ Sunday ni wọ́n send certificate sí mi o. Wednesday ni mo lọ, mo dé bẹ̀rẹ̀ processing Wednesday o. It started Thursday, Sunday mo gba certificate mi láyé Tinubu. Sunday, Wednesday, káṣí ẹ̀ ní Wednesday náà bẹ̀rẹ̀, Wednesday, Thursday, Friday, Saturday, 4 days. Nígbà tó di Sunday, wọ́n message mi pé, ẹ ṣé ti rí message tán send sí lórí portal? Mo ní mo rí mail. Wọ́n ní kí n lọ check ẹ̀. Ẹni ẹ wọ́n send ẹ̀ sí mi àṣẹ kí file. Mo dẹ̀ download ẹ̀ ni mo bá rí lóòótọ́. Ní kí n lọ print ẹ̀ jáde, ó tán. Mo ní ìlà kò possible. Mo tún wá ń bí ẹni yẹn gbà tí mi ò gbàgbọ́. Ẹ ṣàṣe ṣe certificate oníṣẹ́ yóò rí ní certificate yìí nìyẹn. Ah, dc ó sì yà mí lẹ́nu pé how many days? Ìyẹn tún kéré. International passport tèmi gbà ní last year, last 2 years, 10 years passport ni mo gbà, 10 years. Ó dẹ̀ níye hundred of thousands tí mo san torí pé mo fẹ́ gba fast track. Tá a bá sanwó passport, tẹ́ ẹ̀ bá ṣe fast track, oṣù 6 ó lè má jáde. Ẹlòmíì bá tẹ̀ ti gbàgbé pé ó ṣe passport kan tó sọ pé ó ti jáde wá para immigration, ẹsẹ̀ afẹ́ bo. Mo bá pe immigration ní last 2 weeks, mo fẹ́ ṣe passport fọmọ mi. Ní wọ́n bá sọ pé, à, kò sí tó jẹ́ fast track mọ́. À, mo ní mo fẹ́ kí n tẹ̀. Ó ní kí ni? Ó ní kò lè mọ́. Immigration officer ló sọ fún mi o. Ó ní ẹ má dára yín láàmú. Ó ní ẹ̀kàn wọ ewo portal báyìí, ó ní ẹ̀kàn sọ iye báyìí, ẹ dẹ̀ máa wá fún capturing. Tẹ́ bá ti ṣe, by next week ẹ máa gba passport yìí. Mo ní láéláé, ẹ kàn tán ó ná lọ́hùn. Ẹ sà confirm nígbàgbé oṣù o. Láyé Tinubu, láàrin ọ̀sẹ̀ kan àbọ̀, passport, international passport jáde láì sọ kọ́bọ̀ lé, láì fún immigration ní kọ́bọ̀. Iye normal price tó yẹ kí n sọ ni mo sọ. Kò possible, kò ṣẹlẹ̀ rí in the history of Nigeria. Mi mo dé immigration gan àrérò. Everything online. That is what we call governance. Man that is touching where it is paining us. Ẹ tó mọ nǹkan tó ṣẹlẹ̀ sí Nàìjíríà, tó mọ̀ nira tí Nàìjíríà sì rí. Ẹ̀yin tẹ́ wà diaspora, mi mọ̀ bóyá ó ti rí bẹ́ẹ̀ lọ́dọ̀ yín o, but tó bá ti rí bẹ́ẹ̀, ẹ bá kọ sí comment. Just one week síra wọn, passport, international passport Nàìjíríà. Wọ́n kàn message mi ní, "Go to immigration office, go and collect it." Ẹni náà ti wà láwọn, ó ti wà, ó ti travel by. Gbogbo tí mò ń wí, láàrin ọ̀sẹ̀ 2, àti travel àti everything àti visa, everything finish. Ah, mo ní kò ṣẹlẹ̀ rí níran Nàìjíríà. Kódà mo wá blame àwọn gbá ìbádẹ́jọ́ ọdún yìí ni mo ṣe ìgbà passport mi. Very easy. Immigration officer tó yẹ kó gbowó sápò ló ń sọ fún mi, kò lè mọ̀, ẹ bá ti ṣe báyìí báwo ti tán. Ah, mo ní ẹṣú ọ̀, ó ní Ọlọ́run, ó ní tẹ́ bá wá, ní mo kàn máa gbowó lọ́wọ́ yín dànù ní ẹ lè rí gbà immediately, kò sí fast track mọ́. Ah, ó ní báyìí títí next week ẹ máa gba passport yín. Mo ní ẹṣú ọ̀, ó ní mo ṣú ọ̀, ní ẹ máa rí ọmọ send sí. Lóòótọ́, mo kàn rí message mi kíní kan. Ìgbà kan sanwó, nígbà tá sanwó yẹn, kíní kan gbé wá, ó ní single. Mo ń bọ̀, torí téèyàn bá ń jánu, ó yẹ kéèyàn ní tó máa jánu lé lórí. Single treasury account, as I think. Mo ń bọ̀, wọ́n send ẹ̀ sí mi. Gbà tí mo rí message yẹn, Remita, wọ́n láwọn Remita, ẹ ṣeun Remita náà bá sọ gbogbo nǹkan tí mo sọ o. Mo ní kí ní jẹ́ Remita? Àṣewó passport ta san ni. Wọ́n ṣe send ẹ̀ sí mi nínú certificate náà nìyẹn. Wọ́n béèrè pé kí ló ń jẹ́ Remita, wọ́n ní single treasury account tí government ṣe ni. So definitely gbogbo owó wá sí ó ń dọ̀dọ̀ government.
Ẹ wá ní kí Tinubu kú òun bẹ́ẹ̀, gbogbo tó ń ṣe lọ́wọ́, gbogbo sector ní kó bá wa ṣe tán. Ó kàn wá jẹ́ pé tó bá ṣe tán náà, àwọn tó máa gbàjọba lọ́wọ́ ẹ̀ 2031, wouldn't they undone it again? Wouldn't they ṣé undo ló yẹ kí n lọ? Ṣé wọ́n ní ṣe undo ní undo ẹ̀? That's where the problem lies. Bọ̀kọ́ tó kú òun bẹ́ẹ̀ yẹn, àṣìjàǹfààní yẹn náà. Àfi tíjọba bá ti ṣòfin pé kò ṣe é yí mọ́. Ṣáà gbogbo àwọn tó ń ké kiri sí tó ń ba Tinubu lórúkọ jẹ́, gbogbo àwọn tí wọ́n gbóúnjẹ lẹ́nu wọn ni passport yẹn tẹ́lẹ̀. Àwọn immigration officer náà máa gbọ́n tí mo sọ yìí. I'm not afraid to say it. Tí n bá parọ́, ẹ̀ sue mi sí court. Passport yẹn tẹ́lẹ̀, àwọn immigration officer wọ́n fi ń wà fàkìyà ní o tẹ́lẹ̀. Ẹ kí ló kàn wọ́n? Ṣéjọba kankan ráyè ni? Alẹ́ lè sanwó passport, ẹ bá lówó fast track, ẹ lè ṣe passport kó jẹ́ pé lẹ́yìn oṣù 6 ẹ̀ tí rí gbà. But Tinubu gan there, online lẹ ti máa parí everything. Ẹ kàn lọ, ẹ lọ ṣe. Tẹ́ bá lọ immigration office, ẹ lọ fún capturing ni. Ẹ bá lè ti parí capturing, ẹ máa lọ lé. Ẹ sanwó kan fẹ́ anybody, ẹ sọ anything. Tẹ́mi witness mo sọ yìí, I paid no dime to anybody. Níjọ́ ta sọ, ọmọ kan rí tí Remita yẹn dé, wọ́n kàn gbé wá pé ọ̀sán yìí báyìí báyìí òkìní kan, your money has been remitted. Mi nǹkan tó mì mí kàn gbé sọ́wọ́. Mo tẹ̀ tó rí wọ́n tún send message kí n lọ immigration office, kí n lọ gba passport. Mo tẹ̀ lórí àtẹ ọ̀dẹ̀ lọ. Wàhálà ètò ìṣẹ̀lẹ̀ rí àṣẹ ọ. Mo kọ the two documents mo ṣe ń wò this pé ìjọ wo Nàìjíríà dá báyìí? Everything well documented, well done. Online ni mo ti print memorandum and article of association, remta àbí kí ni wọ́n rema àbí kí ni wọ́n kọ́ kí ni yẹn papọ̀ ni wọ́n kọ́. Mo kàn print ẹ̀ jáde. Gbogbo nǹkan tá à ń ṣe, gbogbo everything mo print jáde bẹ́ẹ̀ náà. Ní Nàìjíríà wa ìkan náà yìí, Nàìjíríà àti àtíà ìrọ̀rùn dé o. Minister of Internal Affairs, ó yẹ kán fún máa yẹn ní gold medal. They have done yeoman job. So igbe tí everybody wọ́n kékeré, gbogbo governors wọn lẹ́nu ọ̀rọ̀. Mo tún fọlọ́ búra, I stand to be, let all of them sue me to court pé mo parọ́ mọ́ wọn. Allocation àwọn ò increase by 300%. Wọ́n sọ pé lọ́ni mò ń pa ó làákà yìí. Owó tí wọ́n wá fún wọn yẹn, bọ́n ṣe increase ẹ̀ yẹn, ṣé wọ́n ń ná lé wa lórí? Governors wa gangan ló yẹ ká máa ṣépè fún, àwọn ló yẹ ká máa arrest, àwọn ló yẹ ká máa fà láṣọ. Kí Tinubu ti rán wọn tí wa, wọn ò jíṣẹ́ fún wa ní. Okonjo Iweala náà sọ̀rọ̀. Ẹ jẹ́ nǹkan ọ̀rọ̀ Mákindé pápápá kí n kà fún mo kàn yọ láàrin ni. Ẹ jẹ́ nǹkan gangan, mo yọ ọ̀rọ̀ yẹn láàrin. So ṣe rí, tẹ bá rí, I wouldn't blame Governor Makinde. You see, wọ́n gbàpótí. Téèyàn bá dẹ̀ gbàpótí, gbogbo ọ̀nà tó máa máa fi discredit ẹni tó gbàpótí against ló máa máa wá. Governor Makinde gan mọ̀ pé n táwọn sọ yẹn, irọ́ ni. Wọ́n mọ̀ pé àwọn benefit inú subsidy tó ń yọ yẹn fúnra wọn. Wọ́n mọ̀, gbogbo governors tó kù mọ̀ bọ́, torí pé wọ́n jẹ́ opposition, wọn ní sòdodo, wọn ní sòdodo. Ó yẹ kí gbogbo àwa, gbogbo àwọn ọmọ ìlú, kí gbogbo state kọ̀ọ̀kan ká kóra wa jọ, ká lọ government house, ká lọ bí wọ́n pé iṣẹ́ tí Tinubu rán yín sí wa, ṣé ẹ rí pé yà ń jẹ wá, ebi ń pa wá ni? Wọ́n ní subsidy removal. Ẹni tó kọ kínní, Mr Mike Oṣologo àkínná pé ọmọ Yíbò ní mi lè porúkọ ẹ̀. Subsidy removal, Seyi Makinde, governor for your state, has faced the full wrath of Nigerians after his disingenuous claim that the removal of fuel subsidy and the flotation of the naira inflicted untold hardship on citizens. This time, Nigeria refused to indulge him. They were unsparing. They saw in Makinde not a victim of federal policy, but one of its biggest beneficiaries. Wallahi, confirm lẹ́ni yẹn sọ. Biggest beneficiaries, a hypocrite, and many told him so without restraint. Before we get to the comments, here is the context.
In Makinde's first 3 years in office, from June 2019 to May 2022, Oyo State averaged roughly 5 to 7 billion monthly naira monthly in gross FAAC, totaling about 70 to 95 billion annually. In the sharp contrast, during the first 27 months of his second term, from May 2023 to August 2025, the state's net federal allocation alone surged to 727.21 billion naira, from 95 to 7.27. The state federal allocations alone surged to 7.27.21 727.21 billion naira. The state government received 352.15 billion naira and the 33 local governments received 3 3 7 375.06 billion. Monthly inflows rose to between 17.8 billion and over 21 billion, driven entirely by post-subsidy revenue scaling. That is, owó tó ti lé sí is between 17.8 billion to over 21 billion tó ti lé sí. So nínú 7.27 yẹn, state gba 352, local government gba 375 tó ń fún wọn. Ẹ dẹ̀ pariwo pé subsidy ò pay yín, subsidy fìyà jẹ aráàlú. Ẹ bá wa bí wọ́n, kí ni wọ́n fowó yẹn ṣe? Owó tó ń gbà yẹn, ó di project mélòó tó fi ṣe? Nígbà tẹ́ gba owó tó tó bẹ́ẹ̀ yẹn, àwọn aráàlú tó ń ké pé ebi ń pa àwọn lábẹ́ ẹ̀yìn, ẹ dẹ̀ wò wọ́n. Tẹ́ bá ti tó tútù ṣe, èló lẹ títì tẹ́ ṣe? Èló ní títì tẹ́ ṣe? Èló lẹ́ ń gbà lóṣooṣù, both local government and state government? Èló ni ẹ̀ ná sórí local government tẹ́ ń gbowó wọn? Èló náà ná fún state? Ẹ calculate gbogbo ẹ̀ papọ̀, ká tó ta ẹ̀ pẹ̀lú iye tẹ́ ẹ gbà, ká wá wo èló ló kù. Ó kù family support lápò yín. Kò sí governor kankan tó gbọ́dọ̀ jáde sọ̀rọ̀ pé ebi ń pa àwọn èèyàn. Á jẹ́ pé governor náà lójútì, á jẹ́ pé governor náà fẹ́ kí àrà sán pa òun, á jẹ́ governor náà fẹ́ kọ́ lọ bínú sóhun torówó tó gbà, kí ló fi ṣe? Tẹ́ bá rí anybody tó ń pariwo pé ebi ń pa wá, ẹ má dárúkọ Tinubu, governor yìí nìkẹ́ dárúkọ. Kí ló ń fowó yẹn ṣe? Owó tó ń fi ránṣẹ́ sí wa, kí ló fi ṣe? Kí ló dé tá a lè máa ra oúnjẹ cheap cheap? A dẹ̀ lè blame Tinubu bó ṣe ń kó fún wọn. They are governors, àwọn náà ló máa kó fún. Kò possible kí Tinubu yàn àwọn èèyàn pé kọ́ máa ká tojúbọlé ẹnì kọ̀ọ̀kan, kọ́ máa háwó fún wọn. It's not done in anywhere in the whole world. Government policy ló máa mú oúnjẹ simple, ló máa mú oúnjẹ cheap fún ìlú. Government policy ni. Government ò dẹ̀ ní subsidize iye tó ń ta rice, iye tó ń ta gàrí rárá. Importation tax àti production tax, production system, wọ́n ṣe ń produce, àwọn tó ń produce direct, tó ń produce direct in Nigeria náà máa subsidize. Kí lọ pé wọ́n máa ra tractor fún wọn ní, wọ́n máa fún wọn fertilizer ní, ilẹ̀ tó máa lò ó máa chi, government máa fún wọn nílẹ̀ lọ́fẹ̀ẹ́. Gbogbo nǹkan yẹn wọ́n jẹ́ pé nǹkan tí ẹ wo gbà tí a wà ní Western Region, ẹ wo nǹkan táwólọ́wọ̀ ṣe. Awólọ́wọ̀ gbowó tí wọ́n rí, Awólọ́wọ̀ dojú ẹ̀kọ́ àwọn àgbẹ̀, ó empower àwọn àgbẹ̀ so that they can produce more cash crop tó jẹ́ kòkò. Awólọ́wọ̀ encourage wọn, ó fún wọn fertilizer lọ́fẹ̀ẹ́, ó fún wọn tractors, ó ra tractors tó jaburata, ó dẹ̀ ra fertilizer, ó ra àwọn fún nǹkan tó fi ń fumigate àwọn kòkòrò tó fi ń ba kòkò jẹ́. Gbogbo nǹkan yẹn ló ṣe. Ó tún wá yan àwọn kan, kòkó kinní kan ló pè wọ́n. Time yẹn ni wọ́n dá cocoa research àti oríṣiríṣiríṣi nǹkan síbàdàn. Ó yan àwọn, bóyá cocoa commission kinní kan ló pè wọ́n. Kí náà ṣe? Wọ́n lọ sọ́dọ̀ àwọn àgbẹ̀ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, lọ bá wọn mójútó o.
So that pé production yẹn á lè wà, one, á lè wà edible, two, á lè pọ̀ jaburata. Ó dẹ̀ níjọba ń tà sílùú òyìnbó, tíjọba fi ń kó foreign currency wọlé, tí Western Region fi lówó lọ́wọ́. Ìjọba wá ní pé Western Region lówó yẹn lọ́wọ́, kò wá ná nàkúnà. Ìjọba yóò ṣe alájẹwùṣùà, kò já alájẹwọ̀bíà bí tàwọn tó ń gba allocation lé wa lórí. Ìjọba yẹn wà wò pé òkè ìṣòwò yẹn ti dé. Exactly nǹkan tí government Burkina Faso ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn. Mo so like case study Burkina Faso, torí pé ìrònú bàbá Awólọ́wọ̀ ló wà fún Traoré. Bàbá Awólọ́wọ̀ wá gbogbo owó yẹn ti dé, àbí? Ó yá, ilé ìwòsàn wa, Awólọ́wọ̀ kọwọ́ bọ̀ gbogbo oògùn tó yẹ kó wà ń bẹ̀. Awólọ́wọ̀ fowó yẹn rà síbẹ̀ rẹpẹtẹ. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ̀yin aláboyún, ẹ má worry o, ó di free health service. Tọmọ yín bá sick, oògùn ti wà ń bẹ̀. Tẹ́ ẹ bá lóyún, ẹ má worry pẹ́ ń gbàṣọ ẹgbẹ́rù ọmọ wa, ibẹ̀ lẹ ti máa dẹrù ọmọ lọ. Owó tí wọ́n ń pa wọlé yẹn, wọ́n fi ra gbogbo tó yẹ kó wà lọ́spítù. Hospitals mélòó ní state àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan governors yìí? Hospitals mélòó náà lè proud of ipò wà best standard? Àwọn fúnra wọn ò lè attend the hospital tí ó wà state wọn. Bọ́n bá orí bá fọ́ wọn, wọn lọ lóyìnbó. Bẹ́sẹ̀ bá ń dùn wọn, fly out. They are not proud of their own health services tó wà state wọn. Wọ́n dẹ̀ gba billions of naira lé wa lórí. Who is to blame? Ask your governors. They have no right láti takùjọba tó wà bẹ́ẹ̀. Lẹ́yìn salary ni mo gbogbo wọn, wọ́n ṣe dáadáa lórí salary. Mi ì ṣòṣìṣẹ́ ìjọba o, ṣùgbọ́n mi ò tí ì gbọ́ kó ṣiṣẹ́ ìjọba kan sọ pé state kan jẹun lówó. Wọ́n san salary. Lẹ́yìn salary, ẹ̀yin gbọ́ndọ̀ lẹ́sìn gbọ́ strike action. Àwọn ọmọléèwé pariwo wọn pé Bọ́lá Tinubu ọmọ ológo, ọmọ ológo wáyé, torí wípé bẹ́ẹ̀ bá wọlé fún course 4 years láyé Tinubu sìn, gbogbo àmọ̀ pé higher institution kì í tó 4 years. Bí a 7 months or 8 months, ẹ ti parí one year. So time yẹn náà lẹ máa graduate. Àwọn tó ti wà 300 level, 200 level kí Tinubu tó dé, wọ́n parí course wọn tán easily nísìn. Kò sí strike action kankan láyé Tinubu yẹn. Sọ bá ẹ sọ how many times ASUU ti strike? Ẹ sọ how many times tí àwọn ASUP ti strike? Àwọn lecturer, àwọn academic staff for polytechnic, ẹ sọ iye ìgbà kan ti strike. Àwọn academic staff school of education, ẹ sọ iye ìgbà kan ti strike. They will not strike because as at when due lọ fún wọn lówó wọn. Government of the day ó mú education ní top priority. A gbọ́ strike action mọ́, as if there has never been strike action in Nigeria before. Strike action is no more popular because ẹ̀tọ́ wọn ìjọba ṣe fún wọn. Tìjọba nìyẹn, tàwọn state ńkọ́? Gbogbo yílẹ̀ lówó san fáwọn tó yẹ ká ẹ sanwó fún. Mo wo fídíò kan lánàá, bàbá pensioner kan tó jẹ́ federal ló ti pension. Mi mọ̀ bóyá mo save fídíò yẹn. Bàbá yẹn sọ pé ó ń jó ní títì. Ẹnìkan wá ń bilé, "Bàbá, kí ló ṣẹlẹ̀?" Ah, ó ní Tinubu ni, ó lóun kàn rá láti òun kàn rá láti gbogbo gbà. Mi mọ̀ bóyá mo save ẹ̀ jẹ́ wò ná. Mi rò pé mo save ẹ̀, mi rò bóyá mo save ẹ̀ ni ó yẹ kí n lè rí. Mi rò mi save ẹ̀. Bóyá mo save ẹ̀, mo rí lórí Facebook lánàá. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ rí, bóyá nìkan dẹ̀ ló post ẹ̀ sí mi, I wouldn't even know. Mo ṣáà rí ṣá lánàá yẹn, mi mọ bí tí mo ti rí mọ́ ní bàbá yẹn ń jó ló tún fún. Mo rò pé àláti míṣẹ́ wọlé ló gbé fóònù. "Bàbá, kí ló ṣe yín?" Ó ní Tinubu ni, ìgbà tó ti débẹ̀ ló ti jẹ́ pension. Ó ní gbogbo arrears tí wọ́n ti kọ́kọ́ jẹ láyé títí dáyé Buhari, ó ní gbogbo ẹ̀ ní Tinubu kọ́kọ́ clear fóun náà. Then ètò wáyé kọ́ máa sọ fáwọn lóṣooṣù sí, ó ní kóṣù tó parí òun tí rí ó ti wọlé. Tí ò bá rí bẹ́ẹ̀, state tí yín, ẹ̀bí state governor yín léèrè, àwọn náà kówó yín. So kò tọ́ sí governor kankan láti jáde fún Tinubu pé ẹ pẹ́pẹ́sẹ́ kan. Then I understand, I understand, I understand. Ẹṣin èèyàn kì í ga, ẹṣin ọ̀tá èèyàn kì í ga lójú yàn.
And mark you, all these are political statements. Gbogbo Tinubu ò ṣe dáadáa, ó ṣe gbogbo nǹkan yẹn, campaign system náà ni. Mo ṣe bọ́ àṣọ kan tó kojú ìwé àlàsọ, mo ṣe bọ́ àṣọ tí ẹ̀bẹ̀ jẹ́ ká parí ti bàbá yìí náà. Now, ẹni yẹn ó ní in the first half of this year, from January to June, ṣé wọn pé August la wà yìí, from January to June, Oyo State generated a massive 253.67 billion in VAT, value added tax, fún state. Allocation tíjọba fún state là ń gbọ́ ẹ̀, àwọn internal generated revenue là tó ń sọ yìí, 253.67 billion in VAT. This was principally due to the reductions of the federal government shares from 15% to 10%. VAT tí wọ́n bá pa o, instead of 15%, ẹ fà wá 10%. State government kò tó kù láàrin ọdún yìí nìkan, láàrin ọdún yìí nìkan, 10 10% wọ́n ti generate ₦253.67 billion. Ẹ fi mọ́ federal allocation ẹyọ kan rè nínú IGR state yẹn. Ṣó yẹ kí governor yẹn sọ̀rọ̀? Kó jẹ́ mi ni, máa ra yá panumọ́, máa lọ́ra jẹun mi jẹ́jẹ́ bẹ́ẹ̀ lórí mi fọ́, máa ní ẹ ṣeun sà. Tí bá tiẹ̀ wà gbàpótí, màá máa make sure pé mò ń fi àyè federal government yẹn lẹ̀, mò ń fàyè yẹn lẹ̀ lémi o, torí mi níyà alátẹnujẹ, mi níyà aláìmoore. Ẹ tún já máa nìṣó. So Nigeria ask, wọ́n ní and derivation based distribution model, wọ́n ní it was one of the largest VAT windfalls in the history of the state. So Nigerians asked Makinde the only question that mattered: how have you used the unprecedented allocations you collected to relieve the very hardship you now lament? What projects have you executed to reduce the cost of living for the people of Oyo State? Where is the impact? Ẹlẹ́ni ẹ parí ẹ̀ sí. Nigeria slam Makinde over comment criticizing fuel subsidy removal and naira flotation. Òun náà sọ táìtù yẹn. Tìyẹn lọ àbí? Gbogbo alamọ Mrs Okonjo Iweala. Ọ̀rọ̀ tí ìyá yẹn sọjọ́ kìíní àná, ó padà ṣẹ. Àtòun àti Sanusi Lamido Sanusi tó jẹ́ Central Bank governor nígbà náà, ariwo tí wọ́n jọ pa nígbà tí Lamido Sanusi wà ní president, governor Central Bank, Okonjo Iweala ó wà ní Minister of Finance. Àwọn méjì dẹ̀ rí tó ń ṣẹlẹ̀, wọ́n wò pé Nàìjíríà economy láyé Goodluck yìí, ó ti ń bọ̀ látàyè Ọbásanjọ́, ó máa wó ní ayé Goodluck yìí ó tó rán rí bí wọ́n ṣe ń gbé owó yẹn jáde. Okonjo Iweala ẹ wá sọ̀rọ̀, ẹ̀gbọ́n tó sọ. Okonjo Iweala ní reform is never easy. Those who benefit from the old ways will always resist change. It is true. Àwọn tó jẹ́ pé tẹ́lẹ̀ feeder ọ̀fẹ́ náà mú, tí policy Tinubu wá gba feeder yẹn kó lẹ́nu wọn, they will cry. Òyìnbó sọ pé when you fight corruption, corruption will fight back. Those who attack Tinubu do so because they are being sidelined. Because they are being sidelined. It's all for their selfish interest. But the world knows what Asiwaju Bola Ahmed Tinubu is doing. Reforms are not easy. Those who benefited from the old ways will resist change. Dr. Ngozi Okonjo-Iweala, WTO Director General and former Nigerian Finance Minister. Let that sink in. Dr. Ngozi Okonjo-Iweala said that. Do you understand economics more than me? For years, a few people fed fat on a broken system. The system was broken. For years, a few people fed fat on a broken system.
They enjoyed unchecked subsidies, opaque contracts and a Nigeria that worked only for them. Now that President Bola Ahmed Tinubu is dismantling the old order, the noise has become deafening. But guess what? The reforms are working. Wàláì, ó work. Kébì gba certificate ìjọ 3, kò ṣẹlẹ̀ rí Nàìjíríà. Kí n gba passport ọ̀sẹ̀ kan, kò ṣẹlẹ̀ rí láì dẹ̀ sanwó fún anybody. Ah, the reforms are working o. The reforms are working. The world is watching and applauding. President Tinubu himself has confirmed that Nigerians' reforms are winning global recognitions and attracting foreign investment. From the African CEO Forum to international development partners, important people across the world are seeing what the critics refuse to admit: Nigeria is turning a corner. Infrastructure is being built, not just promised. Ẹ a máa ṣe kinní kan, òun ṣe gangan ni. It's delivery. One, 440 approved road projects nationwide. Two, 260 completed palliative interventions. Three, Suleja Minna dual carriageway. Four, constructions of Abuja Lokoja Road. Five, upgrading of Ibadan Ife Ilesha Road. Six, new center carriage in Lagos, new Kata carriage in Lagos. Seven, Kano Kongolam Road with solar powered street light and CCTV. Eight, legacy projects across all six geopolitical zones. State governments now have more money. Ṣé rọ́ ni ó lákàtàn yẹn? Thanks to improved revenue generations under these reforms. FAAC allocations have hit record high. In June 2026 alone, a total of 2.55 trillion naira was shared among the three tiers of government, the highest monthly allocation this year. State government received 838.2 billion, 838.2 billion nínú owó nínú 2.55 trillion. Local government got 594, 591.4 billion. That means more salaries, more projects and more development at the state and local levels. The money is flowing to the people, not to a few pockets. Tinubu collected the money from that few, from that cabals, put it to state government purse to develop the states. But the state has failed us. Let us ask them. Continue. That means more salaries. Wọ́n gbowó lóòótọ́, san salary bẹ́ẹ̀ tó kù ńkọ́? So why the attacks? Ẹni yẹn ń bi léèrè pé ìwọ ṣe, why the attacks? And ẹ̀yin tó kù tẹ́ attack Tinubu, why the attacks? Dr. Okonjo-Iweala already told us, those who benefited from the old ways will resist change. It is not personal, it is human nature. When you remove a privileged few from a feeding trough, they will scream. Ẹ̀yin ẹ gbọ́yàn lẹ́nu ọmọdé kẹ́wọ́, kí ló fẹ́ ṣe? Ó máa sunkún ni. Tàbó tí mu feeder lọ, tọmọ ẹ bá mu feeder rí, tá máa fẹsẹ̀ jọra wọn, a máa yún ẹsẹ̀, inú ẹ̀ ń dùn, ó ń dùn mọ́ ni. Tàbí tó bá mọyàn, inú kìíní a máa dùn. Ẹ kàn yọ fùrù lójijì láì ṣe kó ẹ kàn yọ kẹ́wọ́, kí ni reaction ọmọ ẹ̀? Àbúṣẹ́kùn ni. Òun ló ń ṣe wọ́n náà ṣe ń ké kiri tẹ́ẹ̀rí yẹn. Future èmi àti yín àtàwọn ọmọ wa ni àwọn ń jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ tún support wọn, ọ̀pọ̀lọpọ̀ tún ṣépè fún Tinubu, torí pé even the educated among us are, let me say, educated illiterate. Ó láwọn ibi tá a sì jẹ́ illiterate sí, even professors among us. There are some of us that lórí economy we are stark illiterate. Ó lè jẹ́ medical doctor ni, but he knows nothing about economy. And to a layman and a laywoman, ṣé mo tá máa rò, how does that transmit food on our table? Níbèrè tó máa máa béèrè gbogbo gbà, how does that bring food to our table? All this your reform you are shouting, how does it benefit us directly?
How will I feed my children? How will I feed myself? Ask your governor. That's my answer to your question. Ask your governors. Owó tó ń gbà yẹn, kí náà fi ṣe? Àwọn state míì wà tó jẹ́ pé wọ́n ti sọ ṣe débi pé gbogbo àwọn àgbẹ̀ ẹ lọ north, tábàyọ wá àwọn insecurity, insurgents tó ń lọ mbẹ̀, by now ó yẹ kó máa fẹsẹ̀ gba oúnjẹ báyìí ní street north ni. Ẹ wọ́n fertilizers táwọn governors yẹn máa kó wọlé. Ẹ wá wo kí náà pẹ̀lú farming yìí, mechanized farming tó ń improve. Kí ló burú nínú ká máa rí industrial estates táwọn governors máa industrial industries rather tó máa kọ́ lọ rẹpẹtẹ, ẹ̀ tó ń ṣe bàtà? Àwọn káàpì gbọ́dọ̀ jẹ governor láyé Tinubu yìí láyé mi. Ọlọ́run mọ iye factory tí màá ti dálẹ̀. Kí ló ń jẹ́ àwọn ọmọ mi ṣe tán wọn ní ọmọ school kàwé tán wọn ríṣẹ́ ṣe? Ẹ mọ iye federal universities of agriculture tó wà káàkiri. Ẹnu kí lọ kó gbogbo wọn ni ẹ ti graduate, ẹ máa bọ̀. Gbogbo kó gbogbo ilẹ̀ tí gọ́ọ̀mẹ̀ntì ní ilé lẹ fi ń kọ́ kiri, tẹ́ ẹ máa ṣe àgbẹ̀ lọ bí wèrè, tẹ́ ẹ máa gbin rice lọ. Ẹ̀yìn tó tẹ́ ẹ kọ́ yọ, ẹ máa wá transmit ẹ practically. Èló lẹ́fẹ́ fún wọn salary? You are paying now, you reap it later. Nǹkan tí Tinubu ṣe, tẹ́ ọba Awólọ́wọ̀ ṣe nìyẹn ní South West fi dolówó. State mi ni màá máa dùn kó jẹ́ the best among the rest. Ká ní mo kí kó jẹ́ mi governor tí mo wà bẹ́ẹ̀ sí láyé Tinubu, ìtàn ọ̀rọ̀ owó tó tó yẹ sí wa lápò. Ṣé owó ayé kí lèmi fẹ́ fi mọ́tò ńlá kí ló fẹ́ fi ṣe tá a máa tó kú, tá a máa kó mbẹ̀? A ní kí n fi legacy lẹ̀ láti jọ Awólọ́wọ̀ ti kú. Ọmọ tí ò rà Awólọ́wọ̀ rí gan gbórúkọ ẹ̀. Legacy tí bàbá yẹn fi sílẹ̀ ní yóò bá sọ pé orúkọ rere ó sàn ju wúrà pẹ̀lú fàdákà lọ. Ní tí Tinubu ń ṣe èyí tó bá materialize tán, ṣẹ́rù ayé máa gbàgbé ẹ̀ ní? Ayé máa gbàgbé ẹ̀ ní? Nísìsiyìí tí bá fẹ́ ṣe registration ní, tí mo fẹ́ gba certificate ní Friday, ẹnu kí nǹkan bẹ̀rẹ̀ Monday, kí n dẹ̀ mọ̀ kó sure Friday máa gba certificate mi. Ẹgbọ́rú ẹ̀rí tẹ́lẹ̀ àlóṣù 6 certificate ò tí jáde, la fi days la fi ṣe ń sìn lérí àyẹn o. Èmi lè fi gbogbo ẹnu mi sọ, mo dẹ̀ evidence to prove. The certificate is here on my phone. Okonjo-Iweala tó lọ bẹ̀, tó ti bẹ̀ bọ̀, tó mọ gbogbo tó ń pè l'economy, ọmọ Yíbò ni, kì í ṣe Yorùbá. Òun ló ń pọ́n Tinubu lẹ́yìn torí pé ó mọ nǹkan tí Tinubu ṣe. Ṣé àwọn pé World Bank ní Okonjo-Iweala wà? Adẹ̀mọye ìgbà tó fi ṣe Minister of Finance. So ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn tí wọ́n jẹ́ expert ní area yẹn, wọ́n mọ reformation tí Tinubu ṣe lọ́wọ́lọ́wọ́, and the man is being surrounded by the experts, àwọn tí wọ́n mọ tó ń ṣe. Ẹ lọ́wọ́ nǹkan tí Dave Umahi ṣe náà nínú works. Àwọn ò construct títí kákàndá bitumen bolẹ̀. Àwọn mọ ilẹ̀, wọ́n hun irin bí pàfẹ́ ṣe bridge lọ́ fi ṣe títì fún wa ń sìn. Gbogbo títì tí Tinubu ṣe ń sìn, in the next 100 years, mi rí kankan tó máa bàjẹ́. Kì í ṣe pé títì tí wọ́n hun irin, gbogbo títì. Ẹ̀yin tẹ̀wá Ṣàngó, ẹ̀já mi rọ́, mo ṣe ní ti Ṣàngó níjẹta. Àfi bẹ́ẹ̀ ni ló fẹ́ ṣe bridge, wọ́n hun irin báyìí, wọ́n wá ń da concrete lé lórí. Concrete wọ́n ti ní standard ibi tó gbọ́dọ̀ ga dé láti ilẹ̀. At least láti ilẹ̀, ó gbọ́dọ̀ ga tó báyìí. Títì tírélà arúgbó ló fẹ́ gorí yẹn kọjá tó máa sọ pé òun wò. Ìjọba tó fẹ́ ṣẹ́ ṣe ó yàtọ̀ sí ìjọba tó wá gbá wa. Tó bá sọ pé talk and do government, Jagaban tuale, ẹni bá ní mo campaign fún, so be it. Yorùbá ni bàbá mi ni, ọmọ ọ̀ràn mi ni. Ọlọ́run rí o, Ọlọ́run ẹlẹ́dàá mi gbọ́rọ̀ tí mo pè ní Jímọ̀. Tí n bá rí Tinubu rí débi pé mo gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀, kọ́ lọ́ má gba ẹ̀rọ tí mo fẹ́ kí lé ní. Mi ì rí Tinubu rí, mi ò mọ̀ rí, mi ò rí rí, mi ì gba ₦1 lọ́wọ́ ẹ̀ rí. Àmọ́ nǹkan tó ń ṣe èmi ń rí. That's why I don't care. Ẹni bá máa unsubscribe to channel mi, unsubscribe, torí pé mo and I begin to wonder why tó fi jẹ́ pé gbogbo àwọn tó ń pọ́n bílé, tó ń pàtìkùlé ẹ̀ kì í against wọn. Why tó fi jẹ́ ni tó bá ń pọ́n Tinubu lé lẹ́ máa ń ṣépè fún? Why? Hatred yẹn le gan o. Let's go on.
Dr. Okonjo-Iweala already told us those who benefited from the old ways will resist change. It's not personal, it's human nature. When you remove a privilege from a few from a feeding through, they will scream, they will organize, they will sponsor propaganda. Wọ́n ṣe o, wọ́n ṣe o, àrí wọn o. They feel sidelined because for the first time in a long while, Nigeria is being run for all Nigerians, not just for a connected elite. Tinubu disappoint wọn gan o, tọ́lọ́jọ́ ń ṣe ni òun wá dé wáyé àwa ní láyé tèmi ìfẹ́ tún ṣe ni o. Ẹni bá máa kú ní yín kó kú o. Wọ́n wá wà disappointed inú ẹ̀. Ó ṣe bí arìndì tẹ́lẹ̀, ìgbòdébẹ̀ náà rí pé orí eléyìí sàn ju gbogbo wa lọ. Jagaban, Jagaban, continue. Ó yá, Jagaban nìṣó. Reform is painful only, and that is exactly how it should be. My fellow Nigerians, don't be deceived. Okonjo Iweala ló ń sọ̀rọ̀ yìí fa Igbo man, Dr. Ngozi Okonjo Iweala, ọmọ Igbo and tó jẹ́ economic expert, kó tó fi yàn jẹ́ World Bank chairperson. Kí lẹ rò kó fẹ́ ṣẹlẹ̀? Ajẹ́pọ̀ ti ń gbá lórí ọmọ tó ń pè ní economy. Tí Tinubu ò bá ṣe dáadáa, Okonjo Iweala máa against ẹ̀, ó máa against ẹ̀, but he knows that man is taking the bull by the horn. That is why he's doing this. Moving on. Change is uncomfortable. Reform is painful. My fellow Nigerians, don't be deceived. Reform is painful, change is uncomfortable, but the alternative, going back to a system that bled us dry, is far worse. He's telling us, that woman is telling us that voting Tinubu out is never the best for Nigerians. It's never the best thing for Nigerians. That is what that statement means. But the alternative, that is going back to the system that bled us dry, is far worse. We have a president who have the courage to do what others were too afraid to attempt. We have a global stateswoman in Dr. Okonjo-Iweala who understand this journey. Did you hear what Emir Muhammadu Sanusi II said last week? He said that for the first time Nigerians, ẹni tó jẹ́ central bank governor, àwọn tó mọ economy ló ń sọ tó ń sọ̀rọ̀ yìí. Ẹ tó bọ̀ nǹkan tó sọ pé Emir Sanusi sọ. He said that for the first time, Nigeria's economy is growing more than population. Did you listen to the speech by Professor Charles Chukwuma Soludo today on the economy? Another central bank governor, now a governor in the state, Anambra, tí Obi ti wá. Governor ìlú Obi, ẹ̀gbọ́n tí ìyẹn náà tún sọ. Ìyẹn náà sọ pé we have a Nigeria that is finally beginning to work. The question is, are you going to stand with progress or are you going to let the beneficiaries of the old system drag us back? Ugoji Maximilian, teacher of system, translator of system, translator of power, builder of elite mindset, speaker, author and entrepreneur. Ẹni tó kọ kínní lórí report gbogbo táwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn sọ yìí tá a kà jáde, orúkọ ẹ̀ ọmọ Yíbò, Ugoji Maximilian, ọmọ Yíbò. These people, their eyes are open. Let anybody rant. Presently, Nigeria needs Tinubu. Nigeria needs to continue the era of this Tinubu. Nigeria needs to give that Tinubu to continue his good work. Báwa finá mọ́ wọn fúrọ̀ dáadáa, jẹ́ káwọn olè yẹn jẹ́ kán ké. We are less concerned, but my problem is, we Nigerians understand? Ṣé tó bá fún wa ₦10, ₦20 àti rice ike kan ṣáà tó ní compromise future wa? Ọmọ ológo, ọmọ ológo Tinubu. Ẹ lọ wọ́n ní táwọn ọmọ yunifásitì nǹkan káàkiri sí orin tí rárá kan wà ẹ̀ rárá ọmọ Haúsá, orin tó kọ náà dẹ̀ kọ kiri. They are receiving stipend. Aside from that, NELFUND, Ọ̀tá Tinubu á máa against NELFUND. Àkílẹ̀ rò pé one of the best projects tí Tinubu ṣe nìyẹn, one of the best, one of the best, and enemy must totally against it. Ẹ mọ̀ ní surely we must against it now. Ọgbẹ́ni tó scholarship point bí kò sẹ́ni tó ronú irú ẹ̀ fún gbogbo wọn. Ó transfer system abroad. That's why táwọn ọmọ fi kàwé abroad, because they have system that is working. Wọ́n lè ya owó, wọ́n yá institution fee, wọ́n á fi san school fees wọn. Tó bá dẹ̀ bẹ̀rẹ̀ ṣé, wọ́n máa yọ ọ́nà owó wọn díẹ̀díẹ̀. System yẹn abroad náà ti ń lò. He transform it down to Nigeria. The first president tó máa kọ́ ṣe irú ẹ̀, and it's working. Kò nídìí pé kó mọ òṣèlú, kò nídìí kó mọ anybody. You don't need to lobby. Just go to your student affairs. Kàn lọ sí student affairs, fill form, kó tó mọ tó ṣẹlẹ̀, school fees àdánwò ẹ̀ adẹ́sán school fees ò ní problem. Látọ̀dẹ̀ level to any level tó bá wà, you can pay it. And as soon as you start government work, ẹlòmíì máa ṣe tó máa gba abroad lọ ní ó parí owó yẹn kú pé. So to me, it's more or less like pé wọ́n fún wọn pé government rán wọn nílé ìwé ọ̀fẹ́. To me, that's what I translate it to be. Ọ̀nà síbẹ̀ tó bá ti nísìnyí, àwọn ọmọ yóò ṣe, wọ́n ò ṣe olóṣó mọ́, wọ́n ò ṣe olóṣó léèwé mọ́. Ẹlòmíín ṣe olóṣó torí kó lè rí school fees san. Àwọn bàbá aláyé yóò rí wọn gbé mọ́ because àwọn ẹ ti concentrate in school. Ó tún fún wọn stipend bí pé òun ni bàbá wọn. Wọ́n sọ pé 20 20K, wọ́n fún wọn 20 20K every month. Tí táwọn ọmọ yẹn bá gbà báyìí, tẹ́ bá wọ́ ó ìmọ̀ bóyá ìgbà àwọn fídíò sí lọ́wọ́, mo save wọn, tí n bá rí àpilẹ̀ ẹ̀. Ọmọ ẹ ṣe ń pariwo ọ̀pọ̀ ológo, ọ̀pọ̀ ológo Tinubu. Tó bá ti gba stipend, ọba máa kóra wọn jọ, máa ṣá. Ẹ lọ sọ fáwọn ọmọ, ẹ lọ sọ fásù Association of Nigeria Students wípé Tinubu ò lè wọlé second term. Kẹwọn tó máa wá yá yín jẹ tútù ni. Ló sọ mọ nǹkan táwọn rí. Wọ́n mọ̀ pé nǹkan ti yàtọ̀, wọ́n mọ̀ pé dùnú ti dé. Ọ̀pọ̀ ro kápọ̀n, afẹ́fẹ́ ló ń gbé lọ. Governor Mákindé, ẹ̀bọ́n lẹ́ẹ̀bẹ́ kò sọ̀rọ̀ ńbẹ̀, kò sí ọ̀rọ̀ ńbẹ̀ rárá. Anybody tó bá tún fẹ́ lo ọ̀rọ̀ Tinubu ṣe politics or campaign, ẹ sọ fún wọn pé wọ́n ti fail, failure ọ̀nà bá bọ̀. Peace out.
Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dábí ẹnu tí wọ́n ń rọ̀ bí ò. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dábí ẹnu tá ń rọ̀ bí ò. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀.